Yẹn yàtọ̀. Ẹ bá lọ wọ Ashanti, wọ́n máa charge wa ni. Wọ́n ti jẹ́ pé lè lè wọ̀. So time yẹn gbọ̀ngàn la máa wọ̀.
Ok, ẹ jẹ́ kí Ẹ jẹ́ kí n wo ìtawà ní.
Time tó ń lọ sí. I think we're gonna stay for 30 minutes before we.
Ẹ jẹ́ káwa wo, ẹ jẹ́ kí èmi wo ìtawà ní lọ́wọ́.
Ṣé ti rí ni?
Wọ́n ti rí ní gbogbo, wọ́n ti ní Manchester.
Ó kàn sọ pé change, kò sọ time.
Kò sọ time.
Ó kàn ní ká change ní, that's all. Ó ní one change, so a lè wọ anyone nìyẹn.
Ẹ lè wọ anyone lọ.
Really?
A lè wọ Avanti.
A lè wọ Avanti. A lè wọ.
Ilé ilé ìtabọ́lẹ̀ ya lè wọ̀.
A lè wọ Avanti.
A lè wọ Avanti rárá.
Really? Ó kàn ní change.
Ẹ a lè wọ Avanti.
Ó kì í tó sọ nìyẹn.
Tẹ bá ti mú tó bá pàpà Avanti lẹ wọ̀, ẹ lè wọlé. Tó bá pé lè Irú ẹ̀ náà la máa wọ̀.
So eléyìí tá a wọ̀ wáyé la máa wọ̀. Okay, so the north kelele north.
Ẹ but Platform wa gbogbo la ní láti mọ̀.
north.
Ṣé platform ẹyọ kan tó ní náà rè ni?
Ó tì o.
No, kò yẹn ṣe platform yìí rárá.
Platform méjì ni wọ́n ní.
Because ó ń sọ pé Six.
Ìkan wà one, ìkan wà six. Ó depend lórí time tó la máa change nìkan. Because bẹ́ẹ̀ mi ṣe
Wọ́n sọ time síbẹ̀.
Time kan la máa change nìyí.
Oh, 15 30.
Ẹ máa gbọ́, 15 something mo sọ fún ẹ lẹ́ẹ̀kan.
No, 15:35.
15:35 a máa wò ó tó lọ sí 15:35.
Okay, so 15:35 la need. Okay.
Wọ́n tí gbé jáde.
15:32 nìyẹn. So máa jáde in another few minutes. Okay. Ẹ fi ẹ.
Mo fẹ́ yọ íńtánẹ́ẹ̀tì ẹ bíbá ó ní gbogbo postcode sí.
Ẹ ṣé o ti wáyẹ tí kíní wọn ẹ jẹ́ fún tọ̀dọ̀.
Postcode ló béèrè o.
Ẹ tọ̀dọ̀ tèmi ni màá fún yín.
Ok.
Ó yẹ káwọn tó ń ṣe kìíní yẹn lè wọ̀. Bàbá lọ sọ́fíìsì.
For your own safety, you are reminded to stand behind the yellow line.
No.
We are sorry.
Ìtafẹ́ wọ̀ 15:35.
And West Coast service to Edinburgh is delayed by approximately 16 minutes.
Ìta book. Yeah, 15 Ẹ ìyẹn ní reservation.
Fire near the railway involving gas cylinders
15:35. Platform 6. Ó ti sọ platform 6.
Running and the inconvenience this may cause you.
Ẹ a lè gba lift, a lè lo lift. Ẹ ó yá, platform 6, ká lọ sórí lift, èmi á pàdé yín, ẹ máa gòkè. Ẹ bo ni lift yẹn sọ pé ó wà nísìnyí? Mo rí sign lift yẹn nísìnyí. Ẹ alright, àwọn máa lọ lórí lókè. Ìlú náà èmi máa gun staircase. Ẹ èmi máa gun stairs. Ẹ má bínú èèyàn wa, kó bá dá náà ni. So kó bá dá iná ni. Ní láti wọ jacket mi ò tútù yẹn ti ń ṣá. The weather is cold. Mr. Biodun George, how you doing, my brother? Voice mi ti lọ. Ẹ sọ pé ó ti lọ. Okay, lift yẹn lélẹ̀. So now, ẹ ṣẹ̀ṣẹ̀ dé báyìí nù.
Any customer that the station away 15:13 London North Western Railway to London Euston. You're advised the train today will depart from platform 12. Any customers from Stafford, Rugeley Trent Valley, Finchley and Trent Valley, Tamworth, Addiscombe, Nuneaton, Rugby, Milton Keynes Central and London Euston. You're advised the 15:13 London North Western Railway service today depart from platform 12. This train today is formed of 12 carriages. Any customers for Rugeley Trent Valley and Addiscombe, please go to the front four carriages at the far south end of platform 12. This is due to short platforms at these stations.
So now we're ready to go. The team.